Akọrin hymn 694, ká ṣiṣẹ́ fún wẹ̀nùmọ́ ẹ̀mí wa.
Májẹ̀mú afọpẹ́ àfihàn fún ọ bàbá, gbọ́ ọpẹ́ wa. Nínú ìrìn àjò náà, nínú ìgbé ayé ọmọ rẹ, kò náwó lé tí ṣe àwọn ọmọ, kò náwó lé wọn sí. Bẹ́ẹ̀ ni ètí ṣe wọn ò gbé òkú ọmọ wa ka mọ́lé. Àbẹ̀ ọ́ nínú àánú ọ bàbá tí ọpẹ́ àti yíyẹ, afọpẹ́ fún ọ lẹ́ẹ̀kan sí onímájẹ̀mú, gbọ́ ọpẹ́ wa. Lórí ṣe ìdílé yìí, à ń dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run ìyanu, onímájẹ̀mú, gbọ́ ọpẹ́ wa. Lórí ìjọ Ọlọ́run àti ẹbí, ní orúkọ Jésù Olúwa, gbọ́ ọpẹ́ wa. Àwa bẹ̀ ọ́ nínú àánú ẹni wákàtí lẹ́yìn ìpapòdà ọmọ rẹ ní orúkọ Jésù Ọlọ́run onímájẹ̀mú, fi ìdílé náà sáyọ̀ ọpẹ́, fi ìjọ Ọlọ́run sáyọ̀ ọpẹ́, fi orí kọ̀ọ̀kan wa sáyọ̀ ọpẹ́, ká lè máa yàn, ká lè máa gbé ọ̀gá, kí ìyìn àtọ́lá kó lè jẹ́ tirẹ̀ ní orúkọ rẹ Jésù Kristi Olúwa wa.
Jehovah, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, ọba tí gbogbo ọpẹ́ àti ìyìn tọ́ sí, àdúpẹ́ lẹ́ẹ̀kan sí oore ọ̀fẹ́ rẹ lórí ọmọ rẹ nígbà tó wà ní ayé. Jèhófà mímọ́, àdúpẹ́ tó gbàkóso. Jèhófà mọ́ gbàgbàkóso ìtẹ̀jẹ̀ dáríjì wá, ìyá ọmọ rẹ sí mímọ́. Àtọ́ra mẹ́bẹ̀ fún ìbùkún rẹ lórí ìdílé tí ìránṣẹ́ fi sílẹ̀ Ọlọ́run wa. Jèhófà mímọ́, máa bá wọn gbé, máa bá wọn sùn, máa bá wọn jí, ààbò rẹ jẹ́ kó dájú lórí wọn. Wá wà pẹ̀lú ìyàwó, wà pẹ̀lú àwọn ọmọ, ìbùkún àìdílé jẹ́ kó jẹ́ tiwọn. Lẹ́yìn ikú bàbá wọn, Jésù ọmọ Ọlọ́run, má jẹ́ kójú kó tì wọ́n. Lẹ́yìn ikú ìránṣẹ́ yìí, má jẹ́ kó kábàámọ̀. Ìrànlọ́wọ́ níbi tí wọn ò nírètí jẹ́ kó jẹ́ tiwọn Ọlọ́run. Wà pẹ̀lú ìjọ pẹ̀lú, kó gbéra kó ọ̀nà ayé wọn, kó máa gbé láì léwu. Ní ti ọkàn tó wà níbí tó wá láti ọ̀nà jíjìn réré, Jèhófà mímọ́, mú adé ibùgbé wa láyà ta làáfíà. Ìjàmbá ojú ọ̀nà àfibó, ògo rẹ̀ kó ọ̀nà ayé wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.
Ẹ jẹ́ ká fa hallelujah mẹ́ta yin Ọlọ́run lógo.
Hallelujah, hallelujah, hallelujah.
Bá àdúpẹ́ ní ọwọ́ yín àti gbogbo ìjọ tí ó ń bẹ níbí pátápátá. We say a very big thank you. Àti olú ìjọ wa international headquarter fún àdúrótì àti àtìlẹ́yìn, àdúpẹ́. Àti fún Akíọdé province head tí chọ́ọ̀chì Ìyá Káyọ̀dé tó wà ní Makogi CCC Rock of Ages, the one tí mo ṣe olùṣọ́ níbẹ̀, àdúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Àti Òjòdú Central, àdúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Ìmọ́lẹ̀ Ayérayé Cathedral, we also thank you for your presence here. Àdúpẹ́, we cannot thank you enough for that which you've done. We also thank you, àbí àwọn Committee of Friends, for their support. Àdúpẹ́, ẹni tí ó ṣojú kò lè dàbí ẹni tí ó ṣe ẹ̀yìn. Àdúpẹ́ púpọ̀ púpọ̀ ní ọwọ́ yín. It is indeed a great loss, but we take solace in the word of God that says on at the end, gbogbo wa pátápátá àjíǹde á sì rí Jésù ní ọjọ́ náà. That is the most important thing. If we should live like Methuselah that spent 940 something years, which has no much impact, and Jesus Christ lived for 33 years and he has a lot of impact. So therefore, we employ all of us who are here today kí a máa gbé ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ẹni tí ó máa kú ní ọ̀rọ̀ lọ́la. Because we have a limited time on this earth. Gbogbo àwa tá a lè jẹ́ Kìrìsìtẹ́nì pátápátá, iyọ̀ ayé ni a jẹ́. We are just a passerby. One day or the other, ọjọ́ kọ́ lè má jẹ́ the same day. But gbogbo wa pátápátá ni adágbádá ikú. We will one day live. Kí la fẹ́ sọ nípa tiwa? Kí ni àwọn ènìyàn fẹ́ rò nípa tiwa? Òun la fi péjọ lénìí nípa ti Káyọ̀dé. So many people have said numerous things about him. Tó ń ya àwa gan lẹ́nu pé, ah, this guy has done so much for people. He has affected a lot of lives. In fact, the testimony I heard about him has even encouraged me. Ó dẹ̀ ti encourage gbogbo family as well. We employ everybody láti máa gbé ní ìgbésí ayé tí ó máa dùn mọ́ Kristi, kí gbogbo wa ká lè rí Kristi ní ọjọ́ náà. We thank you for your presence. We implore you to wait. In our own little way, we have prepared some things láti fi entertain gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá. We say a very big thank you and God bless you.
Ìdílé Káyọ̀dé Badru.
The families of Kayode Badru.
Pé a kú ara fẹ́ra kú ẹni, pé ẹ̀mí mọ́ yóò tù wá nínú. Wọ́n dẹ̀ ní ká kí ìyàwó àti àwọn ẹbí pátápátá àti gbogbo àwọn ọ̀rẹ́, the Committee of Friends, for your support.
Fún àtìlẹ́yìn wọn.
Mo gbà ní àdúrà.
I pray
Gbogbo ẹni tó rí àmì láì ṣe.
to everyone that can say it thunderous amen.
Ẹ nífẹ̀ẹ́ ọjọ́ ọlọ́jọ́ lọ.
Amen. You will not die suddenly.
Ìjọ Ìmọ́lẹ̀ Cathedral.
The church, Ìmọ́lẹ̀ Cathedral,
Àwọn náà fi ìránṣẹ́ ìbánikẹ́dùn yìí
they also send their condolences
láti kí gbogbo wa
to greet everyone
pé lórúkọ Jésù ẹ̀mí wa yóò gùn.
who have a long life.
Mo kí ọ̀gá mi,
I greet my boss,
Superior Evangelist Tosho Ọ̀ṣọ́fà, fún àǹfààní tí wọ́n fún mi because àwọn ló yẹ kán wà níbí lónìí.
Greet my boss for the opportunity he has given me today.
Lórúkọ Jésù,
In the name of Jesus.
ayé ò ní fi wá búra wa.
Amen.
Mo sì kí àwọn bàbá wa province head tí wọ́n wà ní ìkàlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ń bí, Àti gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ní orí ìjókòó.
To every minister of God that are seated.
Mo gbà ní àdúrà.
I pray this.
Kò ṣe pé ọjọ́ á jìnnà síra wọn.
Not that it's the year will be different, but amen.
Ṣùgbọ́n tó bá rí àmì ṣe, ọdún á jìnnà síra wọn. We just want to encourage ourselves about life.
A kò fẹ́ gbára ní ìyànjú nípa ayé yìí ni.
But after departing from here,
Ṣùgbọ́n lẹ́yìn tá a bá fi bí yìí sílẹ̀,
everybody will go home.
gbogbo ènìyàn yóò padà sílé.
Go to your respective families.
Lọ sí ìdílé rẹ.
It will remain this woman and the children.
Yóò kù obìnrin nìkan àti àwọn ọmọ rẹ̀.
The time will come, he will be looking for the husband.
Ìgbà kan ń bọ̀ tí yóò máa wá ọkọ rẹ̀.
There, the weeping will be coming.
Ìgbà náà lomijé náà yóò máa wá.
Profusely.
Yóò máa wá gidigidi.
Listen to me.
Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi.
Nobody will be there.
Kò sẹ́nikẹ́ni tí yóò wà níbẹ̀.
Ẹ ṣàmì.
Say amen.
Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí.
To everyone that is here.
Èyí tó kù kọ́dún ìparí.
In the remaining days of this year, I say it in the name of the Lord the Almighty
Mo wí ní orúkọ Olùgbàlà àti àṣẹ tó gbé ìjọ mímọ́ kalẹ̀.
and the authority that uphold the Celestial Church.
Èyí tó kù lọ́dún yìí, ẹ ò ní sun ẹkún kíkorò.
You will not weep. Amen.
Indeed, this is a great loss to Celestial.
Kódà ìṣẹ̀lẹ̀ burúkú àní sí ìjọ Celestial.
I have to tell you the gospel truth.
Mo láti sọ òtítọ́ fún wa.
And I have to tell you the mind of the pastor and the Celestial Church of Christ International Headquarters and CCC Imole Cathedral.
Mo gbọ́dọ̀ sọ eléyìí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn àlùfáà ìjọ àti ìjọ Celestial lápapọ̀.
Before I delve into the scriptures,
Kí n tó wọ inú Bíbélì,
Kayode Badru
Kayode Badru
was a blessing to Celestial Church
wọ́n jẹ́ ìbùkún fún ìjọ Celestial kọjá ohun tí a lè ṣàlàyé.
beyond what we can explain. I've never known him before,
Mi ò tí ì mọ̀ ọ́ rí tẹ́lẹ̀, ṣùgbọ́n
but I met him for the first time
mo bá wọn pàdé fún ìgbà àkọ́kọ́
in 2019
ní 2019
in Dubai when I was invited
ní Dubai nígbà tí a pè mí
to go and preach the gospel there.
láti lọ wàásù ìhìnrere níbẹ̀.
And he saw me,
Wọ́n sì rí mi.
he listened to my message, and he came to me.
Wọ́n tẹ́tí sí ìwàásù mi. Wọ́n sì tọ̀ mí wá.
He gave me kudos,
Wọ́n gbóríyìn fún mi.
and he took care of me, of which I cannot tell you.
Wọ́n sì tọ́jú mi. Èyí eléyìí tí n ò lè sọ fún yín.
I can say that was the last time I saw him.
Mo lè sọ pé ìgbà ìkẹyìn tí mo rí wọn nìyí.
But that day, he left a legacy for me
Ṣùgbọ́n ọjọ́ náà, wọ́n fi ìpìlẹ̀ rere lélẹ̀ fún mi.
that for the first time I'm knowing him.
Fún ìgbà àkọ́kọ́ tí mo máa mọ̀ wọ́n.
For the opportunity given me today, if I fail to share this with you, I'm indebted to the Lord.
Fún àǹfààní tá a wá fi fún mi lónìí. Tí mo bá kọ̀ láti sọ èyí pẹ̀lú yín, mo jẹ Ọlọ́run ní gbèsè.
This is a very cheerful giver.
Wọ́n jẹ́ onídídùn ọlọ́rẹ.
So if I did not tell you it's a loss
Tí mi ò bá sọ fún yín pé ìjàmbá gidi ni sí ìjọ Celestial, sí ìjọ Celestial, sí àwọn ọ̀rẹ́, sí ẹbí, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi.
to Celestia, to Christianity, to the friends, to the family, listen to me. I've not said anything.
Wọn ò tí ì sọ ohunkóhun.
We are not here to really mourn
A ò sí níyìn láti ṣọ̀fọ̀
about Kayode Badru.
nípa Káyọ̀dé Badru.
To be candid, by reason of what I studied
Kí a sọ òtítọ́ nípa ohun tí mo ṣe àwáyé nípa rẹ̀
when the burial something was being sent to me,
nígbà tá a fi ètò ìsìnkú ìránṣẹ́ sí mi
they had a program yesterday night at Excellence Hotel. I think I'm right. Okay, they did not. Day before yesterday.
níjẹta.
So it is precisely a celebration of a fulfilled life.
Ó jẹ́ ayẹyẹ ìgbé ayé tí a gbé ní pípé.
A fulfilled life.
Ìgbé ayé pípé.
So I will center my little discussion. I will topic it a fulfilled life.
Wọ́n pe àkórí ọ̀rọ̀ mi ní ìgbé ayé pípé.
The family,
Àwọn ẹbí,
the committee of friends,
àwọn ọ̀rẹ́,
let us rejoice
ẹ jẹ́ kí a yọ̀
that Kayode Badru lived a fulfilled life.
pé Káyọ̀dé Badru ó gbé ìgbé ayé rẹ̀. Wọ́n gbé ìgbé ayé pípé.
Ọ̀pọ̀lọpọ̀ ló kú ládùúgbò tí wọ́n ń ṣépè
Many people died on the street and people are raining curses.
pé ó pẹ́ kó tó kú.
But to hell with him.
Olùṣọ́ àgùntàn míì kú.
Some shepherds died
Àwọn ọmọ ìjọ inú wọn ń dùn.
and the church members are happy.
Bàbá mi kú.
Some fathers died.
Wọ́n sọ pé àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run.
They said to hell with him.
Bàbá, gẹ́gẹ́ bí ìrìn àjò olùṣọ́ àgùntàn, ọmọ kékeré ni mí.
Though in the journey, he has many bosses here.
àwọn ọ̀gá mi pọ̀ níbí. Ṣùgbọ́n ọ̀gá mi tó jókòó tì mí bí wọ́n mọ̀ mí díẹ̀. Ọdún yìí ló pé ọdún 27 gẹ́rẹ́gẹ́, 27 years in the ministry without doing any other job.
This year makes it 27 years. Nínú iṣẹ́ ìránṣẹ́ láì fi iṣẹ́ mìíràn kún.
Listen to me.
Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi.
I've been opportuned to go and settle a case between a family, a very rich family, when the son, the eldest son, faced the father and said, "Daddy, you are stupid."
Àmọ́ ti fún ní àǹfààní láti lọ yanjú ọ̀rọ̀ kan láàárín ìdílé kan, ìdílé ọlọ́rọ̀. Nígbà tí ọmọ wọn ọkùnrin, ọmọ wọn ọkùnrin tó dàgbà jù, nígbà tó dojúkọ bàbá rẹ̀, tó sì wí pé bàbá, ó ní ẹ ṣiwèrè.
The father said, "Say it again."
Bàbá rẹ̀ wí pé, ó ní kó tún un sọ.
He said, "That I said you are stupid."
Ó ní bàbá ẹ ti ṣiwèrè.
You know what? I was there.
Mo wà níbẹ̀.
Ẹsẹ̀ mi ń gbọ̀n nílẹ̀.
My legs were shaking as a shepherd.
Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, mo bẹ̀rẹ̀ sí ka Psalm 24 mọ́ 23.
I began to read Psalm 23 and 24.
Mo wá fi Psalm 91 parí ẹ̀.
And I ended with Psalm 91.
Pẹ̀lú tó jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo.
You are seated in the secret place of the Almighty.
Ìdí ni pé ẹ tó lè sọ pé bàbá òun stupid.
The reason that is that the one that can say his father is stupid.
Mo á wo ibi tí mo ti máa mú ìwàásù mi
And I began where I will bring my preaching from.
láti bá wọn pẹ̀tù sí ọ̀rọ̀ náà.
For me to settle the matter.
Kẹ́ ẹ lè mọ̀ pé ayé deep.
For you to know that this world is so deep.
Àwọn ọlọ́pàá láti Alákùkọ.
Even the policemen from Alakuko,
Ètò lídìí wá ẹ ti rí i pé ọ̀gá pápátá ni.
even the one that let him know is their boss.
Ìyẹn ò wọ shirt bíi kóòtù nìyẹn wọ̀.
He was wearing a jacket.
Ó kọ̀ wọlé bọ́ ẹ sọ pé ẹ̀hẹ́n ẹ̀yin ni wọ́n rán wá sí family issues.
So you are the one that is sent to our family issue.
Ó ní ẹ̀ríran wò sí láàárín ìṣẹ́jú mélòó kan.
So you are going to see within few minutes.
Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí pé ẹ̀ló lẹ́gbẹ́jà ṣe ìwà nítòsí.
He began to make calls. He began to make calls.
And this guy ó finish ní university tí bàbá ẹ̀ rán lọ.
And the father sent him to a university.
Ó finish ní LASU.
He finished in LASU.
Ó ní ṣe ìwà around.
He was asking
Àwọn ẹ̀ là ìwà ní strategic location. Ó ń jẹ́ ká máa gbọ́.
in the location.
Olóòfẹ́ ká ẹ bá wọn dín pẹ̀lú àwọn ọlọ́pàá kan ni.
But he wants them to deal with some policemen to intervene.
Wọ́n wá dá sí family issue. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá yẹn ní wo àwa ò wá bí wọ́n bá yín jà o.
In business, we are not here to make trouble.
A fẹ́ wá settle issue ni.
We have come to settle the issue.
Listen to me and listen good.
Ẹ tẹ́tí kí ẹ sì gbọ́ mi dáadáa.
Ọ̀rọ̀ ìtùnú la kò sọ fẹ́ sọ fúnra wa.
We are here to give ourselves a comfortation word.
To live a fulfilled life, it does not consist the numbers of cars you've bought,
Láti gbé ìgbé ayé pípé. Kò níye pẹ̀lú iye ọkọ̀ tó ti rà.
numbers of house you've built.
Iye ilé tó ti kọ́.
Listen to me.
Ẹ tẹ́tí kí ẹ gbọ́ mi.
Numbers of wives you married,
Iye ìyàwó tó ti fẹ́.
numbers of countries you've been to,
Iye orílẹ̀-èdè tó ti tẹ̀.
but the numbers of life you've affected.
Ṣùgbọ́n ìgbé ayé tó ti ṣe dáadáa sí.
How many people can say good things about you?
Èèyàn mélòó ló lè sọ rere nípa rẹ?
Look here, brethren.
Gbọ́ ara ẹ wò bí, ẹ wò bí.
We are not here to preach for Kayode Badru.
A ò sí níhìn láti wàásù fún Káyọ̀dé Bádùrù.
He's no more here.
Kò sí mọ́ níhìn.
His body lies here.
Ara rẹ̀ ló dùbúlẹ̀ sí yìí.
Ẹ gbọ́ dáadáa, ohun tó máa ń jọ lójújù láyé yìí ni wípé tá a bá ń bọ̀ láyé,
Hear this very well. The most thing that makes people on earth most, that is that when we're coming to this world, we cry while coming that this world is not fair.
ẹkún la máa ń sun wá sáyé. Pé ayé yìí ò dáa. Pé ayé korò.
The world is bitter.
Ìwé ìfihàn ló sọ fún wa pé a lé èṣù sí ayé pẹ̀lú ìbínú ńlá.
The book of Revelation tells us that the dragon was sent to the world with great strength.
Wọ́n wá sọ pé ayọ̀ ń bẹ pé ní tì í ní ọ̀run nísinmi.
That now the heaven has peace.
Nígbà tí wọ́n sọ pé ọ̀run nísinmi, ẹ jọ̀ọ́ kí ni ayé wà?
When heaven had peace,
Inú kí ni ayé wà?
then the earth is in what?
Ayé ti wà nínú wàhálà nìyẹn.
Is in great trouble.
Ìwé ìfihàn orí kejìlá ló sọ bẹ́ẹ̀ pé nísìnyí ẹ máa yọ̀ ẹ̀yin ọ̀run.
The book of Revelation chapter 2 says, you heaven should rejoice.
Ìyẹn túmọ̀ sí pé ẹ máa ké ẹ̀yin ara ayé.
It means the whole earth should cry.
Bróbro sọ pé ó ní lọ́jọ́ tán bí wàá ṣàyè ìgbé ẹkún lámì sùn. Gbogbo ayé wọn bú sayọ̀ wọn lọ́mọ náà ń sunkún. Ohun tó pọmọ lẹ́kún ayé wa. Ẹkún la máa ń sun wáyé ṣùgbọ́n tá a bá ń lọ a máa ń juwọ́ sí ayé kó dìgbò ṣe.
But we cry when coming to this world, but when going, you wave and say goodbye.
Ẹ̀rín ni wọ́n máa ń rí lọ kúrò ní ayé.
You laugh while living this world.
Àwọn tí wọ́n bá ṣe rere.
The ones that do good.
Irú ikú tó pa wọ́n kọ́ ló máa ta ọ́.
It's not a matter of the kind of death we have.
Ikú kan ló máa pa ẹnìkan.
Someone will surely die a certain death.
Àwọn kan máa sọ pé sudden death.
Àwọn kan sọ pé ikú òjijì.
There is nothing like sudden death.
Kò sọ ohunkóhun tó jọ ikú òjijì.
Death is death.
Ikú ni ikú ń jẹ́.
Am I talking to somebody?
Ǹjẹ́ mò ń bá ẹnìkan sọ̀rọ̀?
But the only thing I appreciate God for is that Kayode slept in the Lord.
Ṣùgbọ́n nǹkan ṣoṣo tí mo mọ rírì Ọlọ́run fún ni wípé Káyọ̀dé sùn nínú Ọlọ́run.
He's going to be buried in the Lord.
A ó sì sin nínú Ọlọ́run.
Tí ó bá sí pé Káyọ̀dé Iṣẹ́ ẹ̀ dáa.
Even that he had a good job, his journey was good.
Ìrìn àjò ẹ̀ dáa. Ọ̀nà ẹ̀ dáa.
His ways was good.
Ayé ẹ̀ dáa.
His life was good.
Ẹ sà gbogbo àwọn àtàdàmúre àti nà pápá bọ̀ra.
Sir, everyone trying their lungs will have run.
Our committee of friends, they are enough to deal with us. I think I'm right.
Even committee of friends will have dealt with us.
They are good enough to deal with us.
Wọ́n tó láti bá wa wí.
Kí lẹ tún wá ń bí?
But what else do you want here?
In fact, ìyàwó ẹ̀ ní rí sùtánà lọ́rùn ẹ̀.
Even the wife, you will not see her wearing a garment.
But because wọ́n mọ̀ pé ó fi ayé ẹ̀ sin Ọlọ́run.
But because they know he truly served with his life with God.
Ẹ ṣàmì dáadáa.
Say amen very well.
Àwa tá a kù láyé.
But we that are remaining,
Àdánwò tó máa mú wa deny Ọlọ́run.
the problems that make us to deny God, openly, it will not come upon us.
Ní gbangba wálíà ní orúkọ Jésù kò ní dé bá wa. Listen to me.
Ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi.
We are celebrating a fulfilled life.
À ń ṣe àjọyọ̀ ìgbé ayé pípé.
This is a guy that I know.
Wọ́n jẹ́ arákùnrin tí mo mọ̀,
I met 2019.
tí mo bá pàdé ní ọdún 2019.
I know what they said about him in his church.
Mo mọ ohun tí wọ́n sọ nípa wọn nínú ìjọ wọn.
Not only that.
Kì í ṣe èyí nìkan.
Now, before he died,
Kó tó di pé wọ́n kú.
even at his deathbed,
Kódà ní kó tó di pé wọ́n kú.
I was told the numbers of people he blessed
A sọ fún mi iye ènìyàn tí wọ́n bùkún fún níbẹ̀.
there before he departed this sinful world.
Kó tó di pé wọ́n fi ayé ẹ̀ṣẹ̀ yìí sílẹ̀.
Ẹ gbà mí gbọ́ o.
Believe me, everyone.
Ayé kìí ṣe ilé wa o.
This earth is not our own home.
Ọ̀run ni ilé wa o.
Heaven is our home.
Ó kò jẹ́ pé àsìkò tá ò lọ la ò mọ̀.
It's just that our time differs.
Ẹ gbọ́ mi dáadáa.
Hear me very well.
Jóòbù ló sọ fún wa.
Job told us, he said,
Ó wí pé gbogbo ènìyàn tá a bí nínú obìnrin, ọjọ́ kúkúrú ló ní.
everyone born of a woman has a short time to live.
Ẹ̀sà tí a bá láǹfààní láti kabẹ̀ yẹn díẹ̀.
If you have the grace to read that place a little,
Ènìyàn tí a bí nínú obìnrin,
Gbogbo ènìyàn tá a bí nínú obìnrin,
ọlọ́jọ́ díẹ̀ ni,
ọlọ́jọ́ díẹ̀ ni.
ó sì kún fún ìpọ́njú.
Ó wá òkè náà bẹ́ẹ̀ ṣe ṣe ó túmọ̀ sí pé ẹni tí àwa sìnkú ẹ̀ náà ènìyàn Ọlọ́run ni.
that means he is a man of God.
I think it's a signal.
Ó jẹ́ àpẹẹrẹ.
Ẹ̀hẹ́. Ó jáde. When you look at Kayode Badru as a guy, a man.
Tẹ́ bá wo Káyọ̀dé Badru gẹ́gẹ́ bí ọkùnrin,
Ìyàwó tábìlì àríkà. Ẹ jọ ọmọkùnrin àwọn ẹ̀.
we saw him much in love with him.
Ó jáde bí ìtọ̀nà.
He came out like a flower.
Gbọ́.
Hear this.
Aha. Aké lulẹ̀. Ó fò lọ bí òjijì. Kò dúró pẹ́. Ẹ sà.
He could continue not.
This question remained a puzzle to me.
Ìbéèrè yóò jẹ́ ohun tó rú mi lójú.
I'm just very young upon the land of the living.
Mo sì kéré lórí ilẹ̀ alààyè.
But I will be 57 by September. Listen to me and listen good.
Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi dáadáa.
I used to ask this question, but no one has ever given me answer.
Mo máa ń béèrè ìbéèrè yìí. Ṣùgbọ́n ẹnikẹ́ni ò tí ì fún mi ní ìdáhùn sí i.
So what are we going to say? What shall we say when bad things are happening to good people?
Kí ni ohun tá a máa sọ nígbà tí ohun búburú bá ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn rere?
Hey, get message, yes, sir.
Need to get the message.
Ẹ̀yin àgbà pẹpẹ ẹ̀ tún ní èsì fún yẹn.
You don't have a response to that.
What shall we say when bad things are happening to good people and when good things are happening to bad people?
Kí ni ohun tá ò wí nígbà tí ohun búburú tó bá ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn rere? Nígbà tí ohun rere tó bá ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn búburú?
It remains a puzzle.
Ó jẹ́ ohun tí ò yé ni.
Ọlọ́run nìkan ni ohun gbogbo yé.
It is only God that understands everything.
Òun ni áńgẹ́lì tó jáde
It was the angel that came forth, according to the lesson to us today.
gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n kà fún wa lénìí. Áńgẹ́lì yẹn jáde.
Mo sì rí áńgẹ́lì mìíràn
The angel came forth.
Mo rí áńgẹ́lì mìíràn.
ń fò ní agbede méjì ọ̀run,
Agede méjì ayé òun ọ̀run, ẹsẹ̀ ọ̀kanlẹ̀ kò dọ́run kò dé ayé.
tí òun ti ìyìn rere
Now ó wá gbé ìrere dání.
láti wàásù fún àwọn tí ń gbé orí ilẹ̀ ayé,
Àwa ló wá wàásù fún. Tó bá ń ṣe kó ẹ̀sà, tó bá ń ṣe kó mọ, wọ́n máa wàásù.
He has come to preach for us. When there is a naming, they'll preach.
Tó bá ń ṣílé, wọ́n máa wàásù.
They are not preaching for the house.
Ilé kọ́ náà wàásù fún. Tó bá ń sìnkú, wọ́n máa wàásù.
During burial, they'll preach.
Tó bá ń ṣe marriage, wọ́n máa wàásù fún.
Even during marriage, they'll be preaching.
Àwa tó ń gbé ní orí ilẹ̀ ayé.
For we that are still living on the earth,
Pé
àti fún gbogbo orílẹ̀-èdè àti ẹ̀yà àti ènìyàn.
gbogbo orílẹ̀-èdè, ẹ̀yà, ènìyàn.
Ó ń wí ní ohùn rara pé,
Ohùn ra ni áńgẹ́lì ẹ̀ fi ń ké pé ẹ̀yin èèyàn yìí o,
ẹ bẹ̀rù Ọlọ́run.
you people,
if you want to live a fulfilled life,
tẹ́ bá fẹ́ gbé ìgbé ayé pípé, fear God.
ẹ bẹ̀rù Ọlọ́run o.
Ìbànújẹ́ ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ débì.
It is sadness that has not allowed people to come here.
Àìmọye àwọn èèyàn tí wọ́n ti travel wá láti overseas.
Many people travel through overseas.
They are saying maybe it's a lie.
Wọ́n ní bóyá irọ́ ni.
It cannot happen.
Kò lè ṣẹlẹ̀.
It will still come up.
Yóò sì jí.
Am I talking to somebody?
Ṣé mo bẹ́ nìkan sọ̀rọ̀?
Ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
But let us fear God.
Sà, mà, ọkọ ìyàwó, àbúrò ẹ̀gbọ́n, olùṣọ́ àgùntàn yín wòlíì.
Sir, ma, husband, man, even shepherds, you prophets.
Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run o.
Let us have the fear of God.
Ohun táńgẹ́lì yẹn wá kéde ẹ̀ nìyẹn.
That is what the angel has done.
Ìdí ni wípé gbogbo ènìyàn tá a bí nínú obìnrin, ọjọ́ kúkúrú la ní.
The reason is everyone born of a woman has a short time to live, and it's with great trouble.
Ó dẹ̀ kún fún ìpọ́njú. Rídọ́, ó já èèyàn jáde bí òjijì.
Ó jáde wá bí ìtànná ewéko, a sì ké e lulẹ̀.
Ẹ̀hẹ́, akéèlú rẹ̀, ó fò lọ. Ta ló lè explain ẹ̀?
Who can explain so?
Now, àwọn kan wá ń sọ pé ó ṣe láti rí bẹ́ẹ̀.
Some people are asking, why is it supposed to be?
Ẹsẹ̀ kẹrin wá ń sọ fún wa wípé
The fourth verse says,
ta ló lè mọ mímọ́ kúrò ní jáde kúrò náà mọ́? Read on. Ọjọ́ tí Káyọ̀dé máa lò láyé àti pinnu ọjọ́ ẹ̀ o.
his days has been numbered.
Mọ́mì, dádì, àti Muslim o, àti Christian o, àtàlẹ́sìn míì, kò sí tí Bàbá Ọ̀ṣọ́fà lòdì sí.
Sir, ma, either Muslim or Christians, there is no one that Papa Oshoffa is against.
Bàbá Ọ̀ṣọ́fà will condemn anybody.
He has never condemned anyone.
And a good Celestial will not condemn anybody.
Ọmọ Celestial gidi ò sì ní.
A good Christian will not condemn anybody.
Kristẹni gidi kò ní wọ ẹnikẹ́ni palẹ̀.
By virtue of my own exposure
Nípa bí mo ti mòye sí
and my study in the Bible,
àti ẹ̀kọ́ mi nínú Bíbélì.
I studied the Bible from different churches, even Winners Chapel.
Mo kẹ́kọ̀ọ́ Bíbélì ní oríṣiríṣi ìjọ àti ìjọ Winner pẹ̀lú.
That pastor will say, I don't condemn any church. Baba Oyedepo.
Pásítọ̀ yẹn á ní mi ò wó ìjọ kankan palẹ̀.
Baba Oyedepo will not condemn any church.
Bàbá Oyedepo doesn't condemn any church.
Listen to me and listen good.
Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi dáadáa.
Gbogbo nǹkan ni Google ti wà mẹ́sìn.
Everything is on Google now.
Gbọ́ mi dáadáa.
Hear me very well.
Baba Kúmúyì ò condemn any church.
Even Baba Kumuyi doesn't condemn any church.
Ó ní a ti pinnu ọjọ́ ẹ̀.
He said his days has been numbered.
Oṣù ẹ̀mbẹ̀ ní iye oṣù ẹ̀mbẹ̀ ní iye oṣù ẹ̀mbẹ̀ ní ńbọ́lọ́wà.
The numbers of his months are on his palm. He's on his palm. Where?
Mọ́mì, ẹ túbọ̀ tí Bible sọ.
Ma. Hear what the Bible says.
Read on. Ọlọ́run lòun ti pààlà ẹ̀. Kò lè kọjá ẹ̀.
You cannot go beyond that.
Madam ṣẹgbọ́n wa.
Did you hear that?
Ṣẹgbọ́n wa.
Can you hear that?
Ó ní kò lè ré kọjá ẹ̀.
It cannot pass his bounds.
Àti pààlà ẹ̀. Ọmọ tí ò ní dúró gborúkọ kò ní dúró gborúkọ.
A child that will not wait for his naming will never wait.
We thank God for the life, for the family.
A dúpẹ́ fún ìgbé ayé náà, fún ẹbí.
Mo gbà ní àdúrà.
And I pray this.
Bó ti wulẹ̀ ká pẹ́ láyé tó.
No matter how we live long on earth,
A ní fi ayé ìbọ̀rọ̀ wa jẹ́.
we will not destroy our heaven with this earth.
I will end it up with this.
Wọ́n fi eléyìí parí rẹ̀.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ìyàwó, ẹbí, ará, ìjọ.
To every friend, the wife, families, friends, relatives, and the church.
Áńgẹ́lì yẹn ń ké pé ẹ bẹ̀rù Ọlọ́run o.
The angel is crying, shouting that you should fear God.
Ẹ̀yin bloggers, gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ orí íńtánẹ́ẹ̀tì, ohun tí ò kàn ẹ́ ló máa dá sí.
You bloggers, everyone that's on the internet, you say what doesn't concern you, fear God.
Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹsẹ̀ mẹ́fà nìyẹn.
That's 6 feet.
Tí a bá lò lọ rẹ́ǹtì self-contained, kò sí self-contained kankan bí òṣèlè.
You say you rented and the self-contained. There is not a self-contained aside this.
Ìyàwó ò lè bá sùn bẹ́ẹ̀.
The wife cannot sleep with him.
Ọ̀rẹ́ ò lè bá sùn bẹ́ẹ̀.
Even friends cannot join him there.
Ẹlòmíì ò lè ju kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ síbẹ̀.
No one can ever throw their car keys there. That's a self-contained.
Self-contained nìyẹn. Òun nìkan àti ẹlẹ́dàá ẹ̀ láti lọ jí iṣẹ́.
He's the only one, it is creator, to give accounts.
Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi, ó sì jọ mí lójú.
Someone told me something and amazed me.
Bàbá yẹn lo gbogbo owó ẹ̀ láti fi tọ́jú àwọn ọmọ ẹ̀.
The father spent to take care of his children, and he was sick.
Bàbá yìí wá ṣàìsàn. Wọ́n náwó náwó náwó.
They spent money.
Ó wá kù díẹ̀. Bàbá yẹn àkọ́bí ló wá suggest pé bó ṣe ń wo dáàdì yóò yìí máa kú ni o.
And the first child suggested that if the father is going to die, he said he will soon die.
Olóyè máa kú ni. So owó tó kù lẹ̀, ẹ jẹ́ á lọ fi ra pósí.
But the remaining money on ground, let us use it to buy a casket.
Ẹ ṣàmì, gbogbo ẹni tó bá ro kúrò ẹ,
Say amen. Everyone that wants you dead, they will die untimely.
ó máa fi ọjọ́ ọlọ́jọ́ lọ ni. Àkọ́bí ní ẹ jẹ́ ká ra pósí sílẹ̀ fún dáàdì.
The first one said, let us prepare a casket for him.
Ṣó ti gba confirmation lọ́wọ́ Ọlọ́run ni?
As he received a confirmation from God, he bought the casket.
Now, ó wá ra pósí pẹ̀lú àwọn ọmọ náà jọ ṣèpàdé o.
They did a meeting with the other children.
Bí bàbá ṣe gbọ́ pé Àkọ́bí ìwúra pósí fún un.
Immediately the father heard the first child
Àkọ́bí yẹn kò ní kó lọ kí bàbá ní hospital jọ kejì.
He said he wanted to greet the man at the hospital.
Wọ́n, "Daddy, ṣe wà okay?
"Daddy, are you okay?"
Are you okay?" Wọ́n bàbá yẹn kọ́ gbójú sẹ́gbẹ́ kan ni.
The man just looked at him.
Ó ní, "Daddy, ah, mo kàn ní kí wọ́n bèrè pé ṣe wà okay ni."
"I just come to check on you."
Nígbà tó máa yíjú padà sí wa sọ̀kan.
When he turned his face on, he was crying and mentioned his name.
Ó wá dá orúkọ ẹ̀. Ìwọ.
You.
Ó ní kò yẹ kó jẹ́wọ́.
It ought not to be you.
Ó lọ ra pósí fóun.
You went to buy a casket for him.
Ó ní ṣe o lérò pé òun ò lè gbádùn?
Do you think he cannot be okay?
Òun rán ẹ lọ school.
He sent you to school.
Òun fowó ṣe báyìí, fowó ṣe báyìí.
He spent many things on you.
Ìbànújẹ́ ni àkọ́bí ẹ̀ bá kúrò níbẹ̀.
The first child left there with sorrow.
Ẹ gbọ́ mi kẹ́ ẹ gbọ́ mi yé.
Hear me very well.
Áńgẹ́lì yẹn sọ pé ẹ bẹ̀rù Ọlọ́run.
That angel says, "Fear God."
Ó ti tó.
That's enough.
Nígbà tí ó máa ti tún ọjọ́ 3 sí,
And 3 days after,
àkọ́bí yẹn dẹ̀ wọ mọ́tò lọ bí kò dẹ̀ lásẹ̀ tó kú.
the firstborn had an accident.
Pósí tí ó san owó ẹ̀ sílẹ̀ fún bàbá ẹ̀,
The casket he paid for his father was what was used to bury him.
òun náà fi sin. You know what, sir?
Ṣé mọ̀ nǹkan?
Lẹ́yìn tí wọ́n sin tán, ẹ má sọ fún daddy o.
After he was buried, Don't tell Don't tell daddy.
Ẹ má sọ fún daddy o. Wọ́n kọ̀ ní pé ara bàbá yá ni.
They just saw that the father was healed.
Gbogbo ẹ jẹ́ ká dìde.
Let everyone rise to their feet.
Good afternoon. My name is Professor Lukman Showunmi, the CEO, Asiatech, Academy for Innovative Art and Technology. Kayode Badru has been a brother, not a friend, a brother, since about 1981. And we met in Dubai 2019 when he heard about Asiatech, Academy for Innovative Art and Technology, where we are training people to professionalism. Ó ní sọ ẹ̀yin lẹ́wà ní ìjà kìíní ẹ̀gbọ́n mọ́ ní mi ní èló lọ́mọ kan iye báyìí ni ọmọ 20 ńkọ́ ó jẹ́ 1 million. Ok, 40 máa jẹ́ iye báyìí bẹ́ẹ̀ ni. Káyọ̀dé Bádùrù sanwó fún 40 people ní Dubai. Fuck any haters. Ó sanwó fún 40 people ní Dubai. Oh, ẹ̀yin kébàs. When we are talking about people tó ń ṣoore láwùjọ, Honourable Káyọ̀dé Bádùrù ó jọ kan nínú wọn. Kébàs a scholarship iṣẹ́ owó fáwọn. You know? Ó sanwó fún 40 people ní Dubai. That is a whole of ₦2 million. First owó náà ti máa gbà láyé mi nìyẹn fún school wa. A dẹ̀ gather àwọn ọmọ yìí wá 40. Graduation yìí ló wálé fún ní on the 9. Yéé, ó wálé fún graduation yìí. A ṣe ní Excellence Hotel April 9. Gbogbo àwọn activities tí wọ́n ṣe ní Excellence nípa kú yìí mi ò débẹ̀ ibi tí mo ti jó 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 kí n tó máa lọ ronú bẹ́ẹ̀ no, but I have to give him this last respect ni mo ṣe wá síbí. Ìgbà tí mo máa lọ sí Dubai, mo gbé báàgì kan ṣoṣo dé Dubai. Ìgbà mo padà bọ̀, mo di báàgì mẹ́rin ńláńlá bọ̀. Honourable Káyọ̀dé o, Káyọ̀dé Bádùrù mi, ṣebí ìwà ọlọmọ ìyá o, ọmọ ìyá aládùúrà, ẹ bá mi tẹ́wọ́ àdúrà èmi bá. Oh God, ẹ jẹ́ fìyókù yẹn lẹ. Now Káyọ̀dé Bádùrù ó sọ ó lóun ní dream. He has a dream on every year ló fẹ́ máa sponsor 20 20 people. A máa sin Káyọ̀dé lé nísìn. Ẹ má jẹ́ ká sin dream yẹn mọ́. The dream must not die. The dream must not be buried with cake.
Yè. Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni tí ó ń bẹ láyé tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Àwájà. Àwájà, àwájà, àwájà nínú ayé, àwájà. Àwájà,
Àwájà.
Àwájà,
Àwájà nínú ayé.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà.
Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín. Nítorí náà èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè sílẹ̀ fún yín, èmi ò tún padà wá, èmi ò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi bá gbé wà, kí ẹ̀yin kó lè wà níbẹ̀ pẹ̀lú. Àwájà.
Àwàjá, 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 àwàjá nínú ayé. Àwàjá, àwàjá,
Àwájà,
àwàjá, àwàjá, àwàjá nínú ayé.
àwájà. Nítorí àkókò.
Akọrin ẹtẹ̀lẹ́lẹ́sìn, akọrin, akọrin. Bẹ̀lẹ́lí. Mo ní Zerúbà. Soli Beleli.
Soli Beleli.
Bẹ̀lẹ́lí. Robana Micheli. Soli Beleli.
Soli Beleli.
Bẹ̀lẹ́lí.
Sí
Òkè ọ̀run.
Sí òkè ọ̀run.
Michael mímọ́.
Sọ̀rọ̀ Michael mímọ́.
Ará wa ká lọ.
Ará Wá ká lọ sí ọ̀dọ̀ Olúwa.
Wá ká lọ.
Wá ká lọ sí ọ̀dọ̀ Olúwa.
Sí òkè ọ̀run.
Sí òkè ọ̀run. Sọ́dọ̀ Michael mímọ́.
Káyọ̀dé Bádùn.
Ará wa ká lọ.
Ará wa ká lọ.
Káyọ̀dé Bádùn wá ká lọ.
Sí ọ̀dọ̀ Olúwa.
Bẹ́ẹ̀.
Bẹ̀lẹ̀.
Káyọ̀dé Bádùn bẹ̀lẹ̀ ní àwọn ọmọ. Káyọ̀dé Bádùn.
Over. Yeah. Jésù Kristi. Holy Michael. Ọlọ́run gbogbo àgbáyé. Aláàánú àti olóore ọ̀fẹ́. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ rẹ pé o tẹ́wọ́ gbà á. A dúpẹ́ lọ́wọ́ rẹ pé Michael sì fà á lọ́wọ́ sókè. A dúpẹ́ lọ́wọ́ rẹ pé kò sí ní ìsà òkú mọ́. A dúpẹ́ lọ́wọ́ rẹ wípé ó wà lókun àyà Ábúráhámù bàbá ńlá wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ pé ó ti wà ní Celestia àti ọ̀run. Ó sì ti ń bá àwọn ti ọ̀run náà kí hallelujah hosanna. Ògo ni fún Jésù lókè ọ̀run. Aláàánú olórí ọ̀fẹ́. Káyọ̀dé Bádùn ń lọ báyìí. Ilé ọ̀nà tó fi sílẹ̀, ìgbóná ò ní wọbẹ̀. Ìdààmú ò ní wọbẹ̀. Ìjákulẹ̀ ò ní débẹ̀. Ikú àwọ́kù ò ní wọbẹ̀. Àránsí àsàsí ayé ò ní wọbẹ̀. Wàhálà ìdààmú kan ò ní wọbẹ̀. Àti aya àti gbogbo ọmọ wọn yàn wọn yóò yanjú. Àlàáfíà yóò bá onílé àti àlejò. Gbogbo ọkàn tó farahàn lónìí, a ò ní délé kú. A ò ní délé ṣàìsàn. Ẹ̀mí gígùn àlàáfíà àwa náà yóò rí gbà. Ọlọ́run kò ní fọmọ náà sílẹ̀. Kò ní fi ilé yìí sílẹ̀. Kò ní fìjọ rẹ̀ sílẹ̀. Jésù Olúwa wa. Àdúrà Olúwa bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ká bọ̀wọ̀ forúkọ rẹ̀. Kí ìjọba rẹ̀ dé. Ìfẹ́ rẹ̀ ní ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa jẹ lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Bàbá ò sì dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹ́wò. Gbà wá lọ bìlísì. Torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ, láìláì Gloria. Lábẹ́ oore ọ̀fẹ́ Kristi àti pásítọ̀ àti gbogbo àgbààgbà tó dúró. Àwí báyìí pé jẹ́ kóore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti bàbá, ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́, kó bà léyìí tá a ṣe yìí. Ìrẹ Káyọ̀dé Bádùn, ẹ̀mí rẹ yóò rí ìsinmi gbà. Mo ní ẹ̀mí rẹ yóò rí ìsinmi gbà. Mo ní ẹ̀mí rẹ yóò rí ìsinmi gbà. Nítorí a ṣe yìí fún ọ lórúkọ Jésù, wàá rí àánú lójú Olódùmarè. Ilé ọ̀nà tó fi sílẹ̀, ẹ ó rí àánú gbà ọ. Àtaya àtàwọn ọmọ ọjọ́ yín yóò dálẹ̀. Ẹ ò ní kúkú òjijì. A ò ní kúkú òjijì. Ogun tó ṣẹ́ fún léyìí ò ní gbérí mọ́. Èyí tó ṣẹ́ fún wa ò ní gbérí mọ́. Jésù Olúwa wa. Hallelujah ńlá méje. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ̀ọ́, it's going to be in an orderly way, please. Ní Celestia, a kì í da iyẹ̀pẹ̀ sí àwọn òkú wa lára, ṣùgbọ́n omi la máa ń lò. Àwọn àlùfáà Ọlọ́run tó bá ṣe tán, ìyàwó àtàwọn àtàwọn ẹbí ẹ máa gbé wọn bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Iye, iye, ẹni.
Látọ̀run látọ̀run mímọ́ wọ́n orí ayọ̀ Hosanna, Hosanna, ògo la máa kọ́. Nínú ìjọ
Gbogbo àwọn àlùfáà Ọlọ́run á fi àdúrà ran ìdílé lọ́wọ́. Á wọ inú ẹ̀jẹ̀ Jésù tó dúró tì wọ́n, ayé má kọ́ wọ́n lẹ́kún. Kí àṣà ayé má ṣe gbé wọn jẹ. Agbára ọ̀run kó gbé wọn ró. Kẹ́rù má bà wọ́n lójú oorun lójú àlá. Gbogbo ẹ̀mí tó lè wá ṣẹ̀ sí tó wá sí ilé láti wá ṣẹlẹ́yà, ó fọ́ lójú kó tó kù ń bì. Kí Ọlọ́run kó fara hàn gbogbo àlùfáà àdúrà. Aláṣẹ láyé, aláṣẹ lọ́run, ọba ẹ̀rí. Ìwọ ló dá ènìyàn, ó ní erùpẹ̀ ni wá, á ó padà sínú erùpẹ̀. Àṣẹ rẹ ló ṣe, kì í ṣe ìmọ̀ ẹnìkankan, ìmọ̀ rẹ Elédùmarè ni ó bá gba ògo. Ìrẹ́ ló lè ṣe é. Gbogbo ohun tó ṣẹlẹ̀, ó ní ká máa fọpẹ́ fún ọ, gba ògo, gba ọpẹ́. Àfúnwọ́nlé ọlọ́wọ́ ẹ̀mí mọ́ gbàdúrà fún wọn. Ogun ayé ò ní borí yín, èṣù ò ní fi yín ṣẹ̀sín. Ó ní arẹ́ olè mi kò ní jẹnu lé, wọn ò ní jí yín gbé, ikú ò ní pa yín lójijì. Oyè ọgbọ́n tí bàbá yóò lò, ẹ lò tọ́pọ̀ ẹ̀ tọ́pọ̀ ẹ̀ nílé ayé, ìmọ́lẹ̀ yóò máa sìn yín lọ. Jésù Olúwa wa, àṣẹ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run Jèhófà kó máa bá yín lọ. Tẹ́nìkan bá wà ń bí tèrè òjé ti Ọlọ́run kó lọ́ọ́ pa níyè. Gbogbo ẹni tó wá yọjú ọ̀ràn tó jẹ́ pé ẹlẹ́yà ló ń wá, ogun ọ̀hún sọ di dìdìrín. Ẹ̀yin ìdílé yìí, lórúkọ Jésù, ẹ̀mí yín á gùn. Àwọn èèyàn náà ti tilé ọ̀nà wá síbí àní bẹ́kún nílé. Ìjọba ọ̀run lèrè wà, má fọ̀run yọ̀ mí, gbogbo wa là ń lọ. Bus stop wa ló yàtọ̀ síra wọn. Ẹ̀bẹ̀ Olúwa nígbà títí wa náà dé ní orúkọ Jésù, má jà dìgì ìdáná. Gbọ́ àdúrà o. Lẹ́ẹ̀kan sí, àwọn ayọ̀ tí bàbá ò tí ì lò láyé, àwọn àlékún oore yóò tó ẹ̀yin mọ́ lọ́wọ́. Ìmọ́lẹ̀ yóò máa sìn yín lọ. Jésù Olúwa wa. This is what you owe God right now. You are going to shout a thunderous hallelujah. It's God. There's nothing, absolutely nothing anybody can do. One, two, go. Yeah, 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 yeah. The Lord is your strength.